Ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Compliment of the season. A kú àṣekù ọdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀ láyé, àní wá ara wa tì lágbára Ọlọ́run. Mi ní wá yín tì, ẹ̀ ní wá mi tì. Èmi ọmọ yín ni o, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbo bèjé ń jẹ̀bú igbó, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orí mọlúsì. Mo tún ti dé lórí program ní ọjọ́ òní. Slogan kan lọ ní ìgboro, wọ́n ní "Motto for the year, no go gree for anybody." Ẹ jọ, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí slogan yìí. Mo fẹ́ kẹ́ jẹ́ ká ronú dáadáa ká tó put it into practice, because most of àwọn obìnrin míì, lórí ọ̀rọ̀ slogan yìí, wọ́n máa fi lose happy home. Ẹ̀yin obìnrin, mo máa ń sọ fún yín, ọ̀nà láti jẹ́ kí family yín kó wà in peace ló yẹ kẹ́ máa wá. Kẹ́ tó lo slogan yìí fáwọn ọkọ yín, ẹ rántí pé ọ̀pọ̀ obìnrin ló wà ń tà tí wọ́n wá ibi tó fẹ́ tọrùn ara wọn bọ̀. Tẹ́ bá lọ lo slogan yìí nínú marriage yín, tó bá lọ destroy home yín, ẹ rò dáadáa o, ẹ rò dáadáa ká tó ṣe o. Kẹ́ẹ̀dẹ̀ máa wo slogan yìí máa favour àwọn kan, kò dẹ̀ ní favour àwọn kan. Ẹ̀yin workers níbi iṣẹ́, kẹ́ tó lo slogan yìí fáwọn ọ̀gá yín, bóyá ọ̀gá ẹ̀ tó sọ̀rọ̀ sí ẹ, wàá òkè no go gree for anybody, wàá fẹ́ lọ fún lésì, wàá fẹ́ lọ ṣe. Ẹ rántí pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ní ìdíṣẹ́ tó wà ń gbòòrò káàkiri ayé o, tó ń wá iṣẹ́. Ibi tẹ́yìn wá yín, tẹ́yìn sọ pé salary kéré yẹn, àìmọye obìnrin, àìmọye àwọn èèyàn tó fẹ́ wọ ibi iṣẹ́ yẹn. Ẹ̀yin tenant náà, tẹ́ bá lọ lo slogan yìí fáwọn landlord yín, bóyá owó yín ti due tó yẹ, instead of tó yẹ kẹ́ bẹ landlord, tẹ́ bẹ̀rẹ̀ sí ní "No go gree for anybody", tẹ́ lọ́n ṣe gànràngànràn sí landlord láì ṣe pé ẹni site kan àwọn, láì ṣe pé ti fojú dánwó tẹ́ fẹ́ fi lọ gbalé síbòmí. Ẹ jẹ́ ká ronú dáadáa. Ẹ mọ̀ pé tibi tire lọ̀rọ̀ lé ayé. Slogan yìí, ó máa wà useful fáwọn kan, ó máa favour àwọn kan, bó ó máa ṣàkóbá fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ ká ronú dáadáa ká tó lò. Ẹ má jẹ́ ká kọjá àyè wa tí ẹ pé bóyá nǹkan kò tí ì bọ́ sójú ẹ, ẹ jẹ́ ká sì máa manage ẹ̀. Wọ́n ní tí ọwọ́ èèyàn bá tí ì ta ikú idà, kò lè béèrè ikú tó pa bàbẹ́. Ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ má lọ fi kànjú pé kíní ẹ kíní kò sí nǹkan kan, no go gree for anybody, kíní ẹ má try ẹ o. Ẹ jọ, torí Ọlọ́run, lágbára Ọlọ́run, ilé wo ò ní dàrú. Àwa tá a níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ wo ní díṣẹ́. Àwa tá a níṣẹ́ lọ́wọ́, Ọlọ́run á pèsè iṣẹ́ ayọ̀ fún wa. Mi ní rí jù lọ lórí program lẹ́yìn. Èmi ni tiyín ní tòótọ́, Tóyìn Tòmátò. Ó dàbọ̀.